Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
It's not going to work for me here. The tactics of threatening, tí wọ́n lọ máa threatening àwọn èèyàn, tí wọ́n máa lọ sí abẹ́ àwọn ọkọ wọn, ọmọ wọn, tí wọ́n lọ máa bọ́ọ̀lì yẹn, gbàgbé. Ọkọ mi gan dúró tó dúró, ó dúró tì ẹ́ tán ni. Ó ní wo lọ fún, lọ fún, lọ fún yàrá ìyá ẹ̀ jẹ agbára dáradára tí ò bá ti mọ rẹ̀ lágbà lọ wọlé kúrúkú kẹsẹ̀ má balẹ̀. Kó má dáa fún ẹ, Esabod. Kó má dáa fún ẹ, kó má dáa fún gbogbo ọmọ tó tara ẹ jáde, àwọn ọmọ tó bí, àwọn ọmọ òfò, àwọn ọmọ àríbanújẹ́ tó bí, kó má dáa fún wọn pọ̀. The only person tí mo respect jù láyé, tí mo bẹ̀rù jù, is my husband. Tó bá ní má ṣe, tí n bá ṣe, mo mọ̀ pé mi ò ní rí léwọ̀. Ṣùgbọ́n sórí any other person tó kù, gbàgbé. Any other person tó bá kù kúrò lórí ẹ̀, a máa jọ sọ ni. Round table àjọjọ́ kò sọ. Tí mo bá ṣe ni màá sọ, èyí tí mi bá ṣe mi ní sọ pé mo sọ. Àbí kò yẹ? Sórí any person tí mo respect jù láyé, tọ́ba jòkó báyìí tó ẹgbẹ́ òkè, sit down there, tí mi ní fẹ́ yí lóhùn padà, òun lọkọ tẹ̀mí fẹ́, torí mi ò kì í ṣe olórí burúkú bíi tiẹ̀, Esabod. Èmi ò kì í ṣe olórí burúkú bíi tiẹ̀. Mi ò ní jẹ́ ó sọ mí sí òun, mi ò ní jẹ́ kó sọ mí àdágbé àdáfà. So ẹni yẹn ni mo pọ́nlé tí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Should I go?" Tó dẹ̀ ti ní kí n go kúrò lórí Esabod, wàá jẹ sọ́nàbọ̀n bí ìyà lọ́wọ́ mi. Wàá jẹ ṣégeyà lọ́wọ́ mi. Bó ṣe ń mutí lórí èṣò lèmi náà fàyè tiẹ̀ mutí ń bí. Atrocity ẹ, àwọn ìrìn àjò tó rìn ní lọ́dọ̀ ọkùnrin, àwọn blogging tó blog àwọn èèyàn tó wọn èpè fún ẹ, tó bá yí ẹ jẹ́. Mo fẹ́ kọ́kọ́ bẹ̀ látòrí ọkọ tó fẹ́, bàbá yẹn, bàbá alálùbáríkà, bàbá Gaddafi, respect sir. Èmi gan fọ́ fún yín, ẹ̀dùn ẹ̀dùn wò lọ́mọkùnrin. Olórí burúkú ni Tòkunbọ̀ tó ríru yín tó dàbí eléyìí ńlẹ̀, tó lè jẹ́ kẹ́ ẹ lọ mọ́ òun lọ́wọ́. Olórí burúkú ni. Ṣẹ̀dẹ̀ mọ́ ẹgbẹ́ Tòkunbọ̀ ò láwọn ẹbí gidi, kò láwọn ará gidi, kò níyà rẹ̀, kò ní bàbá rẹ̀ lọ́dọ̀ tá a lè gáìdì ẹ̀ pé má ṣe báyìí. Èèyàn ń tẹríba fọ́kọ ni, èèyàn ń tẹríba fọ́kọ ni, èèyàn ń ṣèké ọkọ ni, èèyàn ń ṣègé ọkọ ni, èèyàn kì í ṣe bàṣàbàṣà mọ́kọ. Olórí burúkú àwọn òbí tó ṣọlọ́kọ̀ Tòkunbọ̀ wá sáyé. Ó káàbọ̀ Tòkunbọ̀, mo ti rí ẹ pé òun wò mí. Fóònù tí mo fi ń wo ẹ, iPhone ayé ni mo fi ń ṣe chat. Fóònù tó make sense, fóònù tó superb gidi mo fi ń wò ẹ yìí. Esadop is watching. Sórí Tòkunbọ̀, you are welcome. Kó wá gbèpè sórí. Ọkọ gidi ni bàbá Gàdáfì jẹ́. Ọkọ gidi ni bàbá Gàdáfì jẹ́. Ṣùgbọ́n torí pé olórí burúkú ní ìwọ Tòkunbọ̀, ọmọ Fóyèkẹ́, olórí burúkú gidi ni ẹ́. Ó mọ yìí nǹkan rẹ, nǹkan rẹ, nǹkan rẹ òwú kò lálẹ́ wù nílé yín. Ó nírú èèyàn gidi bíi ti Tòkunbọ̀ lọ́dọ̀, bí ó nírú èèyàn gidi bíi ti bàbá Gàdáfì lọ́dọ̀ Tòkunbọ̀. Orí yẹ kó o lajú mọ́lẹ̀ tí bàbá Gàdáfì fi ẹ́ lẹ̀ tó fi lọ láyé ẹ̀. Ó wá lọ tó nìyẹn, ó ṣẹ̀ wá ń wá owó orí burúkú lọ́ọ̀kan, ó ní kó máa bọ̀, ó ṣẹ̀ wá lọ ń fowó gba òtẹ́ẹ̀lì kó wá di ẹ̀dọ́. Bàbá lòun ò dó. Bàbá ní rárá pé òun ò ṣe. Bàbá níbi tóun bá ti kí èèyàn pé ó dàárọ̀, òun kì í sọ pé ẹ káàárọ̀ ń bẹ̀ mọ́. Bàbá níbi tóun bá ti sọ pé ó dàárọ̀ o, òun kì í kíyàn pé ẹ káalẹ́ bẹ̀ mọ́.
Bàbá ní kó o gbòbò àlùsí, òbò òfò, òbò òyà tó wà nídìí ẹ tí ò ní bá ẹ wáyé lọ́jọ́ míì, òbò tó fi bí àwọn ìbíkú bí ọmọ, ó ní kó o gbé sọ́hún. Bàbá ń ròyìn bó o ṣe jẹ gbèsè tó lórí burúkú ẹ ṣe ń gbà àwọn èèyàn ní £30, 30,000 tó ń gbà àwọn èèyàn kiri, tó pera ẹ ní mílíọ̀nìà òfo, mílíọ̀nìà àyà. Àwa wí tó lémi àtọkọ mi ń pín ọkọ̀ gùn. Jọ Tòkunbọ̀, ṣé kò wá sàn fẹ́mi kémi àtọkọ mi máa pín ọkọ̀ gùn ju kí n máa wa Mercedes Benz àwìn kiri, kí n dẹ̀ máa wa kílò má bẹ́ bíi tiẹ̀? Ṣé kò wá pè mí jù? Bẹ́ẹ̀ àtọkọ mi ṣe ń lọ́ mọ́tò mọ́ra wa lọ́wọ́ yẹn, tá à ń du mọ́tò wà mọ́ra wa yẹn, ṣé kò pé mi ju Mercedes Benz àwìn tó o gbà tá a wá dalẹ̀ tí wàá wa Mercedes Benz lọ́sàn-án? Ìwọ àtẹ̀yàn kankan ò kì í sọ̀rọ̀ ní Mercedes Benz, ìwọ àti kọ̀ǹpútà lẹ́jọ́ ń sọ̀rọ̀. Tó ọ̀rọ̀ olùbádámọ̀ràn tó lọ́rọ̀ tí wàá tọkọ mi bá ń wà mí lọ báyìí, tá a bá jọ ń wara wa lọ báyìí, àjọ máa gist ni. Èmi àti bàbá, èmi àtọkọ mi, àjọ máa ń wara wa lọ, àjọ máa discuss lọ, àjọ máa deliberate, àjọ máa sọ̀rọ̀ bí life wa ṣe dáa. Ṣùgbọ́n ìwọ àti kọ̀ǹpútà Mercedes Benz àwìn tó gbà lẹ́jọ́ ń sọ̀rọ̀. Tòkunbọ̀, jọ ṣáyé ló ń jẹ. Àsìkò ìgbà téèyàn ń gbádùn marriage, téèyàn ń mọ ìfẹ́, téèyàn ṣẹ̀ṣẹ̀ máa padà sí couples life àyìyẹ, àsìkò ìgbà yẹn ló wà. Ṣùgbọ́n where is it now? Ó ráyé lò, ó ráyé wá. Tòkunbọ̀, ó wáyé bí aláìsí ni. Olórí burúkú ẹ wáyé bí aláìsí ni. Ìgbà tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ wá tún tókùnrin, kẹsẹ̀ máa ro ẹ, kó rẹ́ni bá ẹ wọ́ ẹsẹ̀ ẹ, kápá máa ro ẹ, kó rẹ́ni bá ẹ wọ́ apá ẹ. Ìgbà yẹn lòún wá bí yóò àmọ́yà àti wá àtajá lẹ́jọ́ ń gbélé. Olórí burúkú olòṣì, wọ́n máa fi rẹ̀ ewé mi. Èmi á máa sọ̀rọ̀, wàá dẹ̀ máa sọ̀rọ̀. Tòkunbọ̀, kóró gbá lẹ́nu ẹ. Tòkunbọ̀. Mary Olúwa ló lọ pé good morning. Ẹ fún mínísítà lórí bus one. Mo wà lórí bus one. Ẹ̀yin tẹ́ ń wò mí bí ẹ lọ fún mínísítà lórí bus one, kò ní bàjẹ́ fẹ̀yìn èèyàn mi, á dára fún yẹ̀yìn family mi, a kù sí mi èmi. Tókunbọ̀, mo sọ, mo bèrè lọ́wọ́ ẹ, ṣáyé ló wá? Ṣó o bá wọn ráyé wá ni? Àwọn tán ráyé wá wà, wọ́n wà láyé, wọ́n wà láàyè, tó ń gbádùn ayé. Ìwọ wáyé òfò, ó wáyé asán, ó wáyé àdánù, ó dẹ̀ sì ń sọ̀rọ̀ lórí ibi. Ó wáyé asán, ó wáyé àdánù, ó wáyé òfò, ó wáyé orí burúkú, ó wáyé ẹ̀sín. God bless you, thank you so much. God bless you, thank you for the star. Mi ò ní wá yín tì. Ìwọ ni wọ́n wá ń bá èmi sọ̀rọ̀, tí wọ́n wá ń sọ wípé tó wá ń halẹ̀ mẹ́mi pé o ti report mi síbì kan. Níbo ló report mi sí? Kó má dáa fún ẹ, kó má yẹ ẹ́, Tòkunbọ̀, tó bá ṣe worst yẹ. Mo ní tó bá ti ṣe worst yẹ, Tòkunbọ̀, ṣó o rí lórí Facebook yìí? Èmi bá ẹ ní Facebook ni, ṣùgbọ́n mo jù ẹ́ lọ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. O lè máa tó pàǹdà sọ́rùn, kó o máa tó ṣéènì ajá sọ́rùn, kó o máa pè lọ́rọ̀. Àwa ò kì í ṣe irú ẹ̀ níbí. Níbi tá a ti bí mi lẹ́kìtì ń bí, a kò sọmọ àlè lẹ́kìtì, kò sọ lórí burúkú ọmọ lẹ́kìtì, kò sẹ́ni tí ò mọ tó ń ṣe lẹ́kìtì. Gbogbo alamọwọ́ tí wọ́n yàtọ̀ sósì wa, àmọ́ bá a ṣe ń ṣe táyé wa fi ń lójútùú. Kò sọmọ tó jẹ́ ọmọ bíbí Èkìtì tí ò mọ nǹkan tó kàn láyé ẹ̀. Ìwọ ò mọ nǹkan tó kàn láyé ẹ̀, Tòkunbọ̀. Èyí tó yẹ kó o máa fi ṣayé, kó o fi wá ọjọ́ ọ̀la là fáwọn ọmọ ẹ, o fi ń kọ́ ṣéènì ajá sọ́rùn, ò ń sọ̀rọ̀ ẹ mọ́, ò ń dẹ̀ra ẹ lókùn, ò ń wàrà ẹ nígàn, oníṣẹ́ ló ń lo góòdì, ò ń fún ara ẹ pokùnso mọ́rùn ara ẹ, ò ń lo okùn burúkú mọ́rùn ara ẹ, oníṣẹ́ ló ń lo góòdì. Àwọn àlòkù aṣọ tí bàbá Gàdá fi kó tó àbádàn tiẹ̀, òun ni wàá kó sọ́rùn, tí wàá lọ wọ dìsáínà, tí wàá dìbí ṣúkúndì, tí wàá bọ́ sórí ṣáàtì, tí wàá dìbí wèrè. Gbogbo rẹ̀ á máa gbé kẹ̀ àwọn aṣọ ọ̀ngọ́ lọ́wọ́ lọ́mọdé tó ti kà àwọn aṣọ yẹn bọ́ mímọ́.
A máa wòrọ̀ tí lọ́rùn aṣọ tó wọ̀ báyìí, a máa wọ làpálápá lọ́rùn aṣọ ẹ. Àwọn spam orí burúkú tó ti dà sára aṣọ fún ẹ, àárí lọ́rùn ẹ. Wèrè, ò ní wẹ̀, ò ní wọṣọ gidi, ò sì ní fọṣọ. Ṣé wo ló fẹ́ wá máa wá pè mí ló mọ oko? Ìwọ tí wàá dúró sí àwùjọ táwọn èèyàn wà, tí ara ẹ̀ á máa gbé, tó òórùn ara ẹ̀ ò ní jẹ́ káwọn èèyàn ó lè bomú, tó ò ní jẹ́ kán lè gbémú sílẹ̀, tó yẹ pé wọ́n á bomú wọn mọ́ra ni. Ìwọ ni wọ́n wá ń bá wọn sọ pé ẹ mo ti ṣe kinní kan fún àwọn wo? Come office. Ayé ọjọ́ ònù, ayé ọjọ́ Tóyìn tí ó mọ sunkún lórí Facebook lẹ́pẹ́ ni. Olóyè ni mí, I am high chief lẹ́kìtì. Bí mi ò kéré nínú ayé o, Tòkunbọ̀. Bí mo dẹ̀ ṣe jẹ́ ọmọ oko tó yìí tí mo wà lẹ́kìtì, èmi àti ẹ àlejò dúró ní Nàìjíríà kan recognize ẹ, wọ́n á recognize me before you. Àbò kan rò pé, àbò rò pé àkùn tí mò ń kó sọ́rùn kó sọ́wọ́, àbò rò pé ṣeré ṣeré ni, àbò rò pé costume ni. Àbò rò pé mò ń kó costume sọ́wọ́ àtọrùn ni. Ó rí nǹkan tí mo wọ̀ ni. Ṣé èké ló pe léyìí ni? Ṣé èké ló pe ni? Wo dáadáa. Olórí burúkú ìwọ Tòkunbọ̀, wàá máa bá wọn wọ ẹnu wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ sí mi lára, kó má bá mi yẹ ẹ́. Tòkunbọ̀, tí n bá ń pe gbogbo àwọn èèyàn tí mò ń respect àwọn èèyàn, mi ò kò ń ṣe pé mi ò mọ nǹkan tí mò ń ṣe. Ní tó yẹ kí n ṣe ni mò ń ṣe ni. Wọ́n ní ẹni tá bá bá lábà ní bàbá. Gbogbo àwọn tí mo bá lábà ni mò ń pè ní bàbá. Ìbá ṣọmọ, ìbá ṣe ẹgbẹ́ mọ̀ mi, tó bá yẹ pé mo bá ní Facebook ni, màá respect yẹ. Ayé ọ̀tọ̀ láyé òye, ayé ọ̀tọ̀ láyé iṣẹ́ tí mò ń ṣe. Iṣẹ́ ni mò ń fi Facebook ṣe. Tó o bá mọ̀ lẹ́ni, mo sọ fún ẹ pé full time job ní Facebook fún mi. Kó má dáa fún ẹ, Esabod, kó má yẹ ẹ́. Torórí Facebook ni mo ti ń tajà tèmi ń tà, ibẹ̀ ni mo ti ń ṣe advert mi, ibẹ̀ ni mo ti ń ṣe oríṣiríṣi tí mò ń ṣe. Jọ̀ọ́ Tòkunbọ̀, kí ni nǹkan tí wọ́n rí mú wá láti 2012 tó lóò ti ń ṣe blogging? Mo fẹ́ kó o bá mi tọ́ka sí nǹkan gidi kan tó o fàyè ẹ̀ ṣe for adúrú owó tó o make lórí Facebook pẹ̀lú orúkọ àwọn ọba tó fi make owó, orúkọ olóṣèlú tó fi make owó. Esabod, kí ló gbà lórí ẹ̀? Òfo ló gbà. Àwọn ọmọ tó wá fi déédéé tó kù tó fi tọ́ àwọn ọmọ gan, àwọn ọmọ wọn yàn wọn yanjú. Àwọn ọmọ òní ọmọ pápá ńlági, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ẹ́ lọ́rẹ́ nínú ilé, wọ́n nà ẹ́. Ìyí tó ya wèrè tí mọ́tò gbá wà ń bẹ̀, ìyí tó lọ́kọ gan tọkọ ẹ pokùnso láì dọ́fàdíyà, láì pààyàn. Ó wá lè pè àwọn orí Facebook ò mú ẹ, èpè mọ́ ẹ Tòkunbọ̀, èpè mọ́ ẹ. Ọmọ àkọ́bí obìnrin ó lọ́kọ, ọmọ ẹ àkọ́bí ọkùnrin obìnrin lọ́kọ, ọkọ tó fẹ́ ń kò pààyàn o, kò gbébọn o, kò dófàdíyà o. Ó dẹ̀ wọra ẹ̀ tuntun, ó dẹ̀ hang ara ẹ̀, ó dẹ̀ pokùnso mọ́jú ayé ẹ̀. Ó dẹ̀ ń pèrè ní spiritual mother. Tòkunbọ̀, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Ó àní mo sọ àní ó pèrà ẹ ní spiritual woman, ó pèrà ní spiritual person. Àkọ́bí ẹ obìnrin ní ọkọ, ọkọ yẹn ò gbébọn, kò pààyàn, kò dófàdíyà. Ah ah, ó dẹ̀ wọlúlé, ó dẹ̀ wúra ṣuṣuṣuṣu, ó dẹ̀ sókunrọ̀, ó dẹ̀ ṣì wà lórí Facebook, ó dẹ̀ ṣì ń lẹ́nu sọ̀rọ̀ lórí burúkú olòṣìwọ ìwọ ìyára dáradára yìí. Ṣé ìwọ yìí ni wàá wá report èèyàn kan níbì kan táwọn èèyàn á rò wípé èèyàn ló ń sọ̀rọ̀ ní ìwọ táyé ò yẹ, tọ́run ẹ̀ ò dẹ̀ ní yẹ? Ṣé ìwọ òun ló wá fẹ́ máa sọ̀rọ̀ ní Facebook táwọn kan fẹ́ listen sí ẹ? Àwọn olórí burúkú bíi tiẹ̀, àwọn táyé wọn ti bọ́ sílẹ̀ bíi tiẹ̀, àwọn olórí burúkú olòṣì má ṣàǹfààní bíi tiẹ̀, àwọn ni wàá sọ̀rọ̀ fún tá gbà ẹ́ gbọ́. Ṣé tí wọ́n di nígbà tó ń bú Ọ̀ọ̀nìrìṣà ni? Ṣé wọn ò gbọ́ ń gbà yẹn ni? Ṣé wọ́n fàyè sílẹ̀ nígbà tó ń sọ pé Tinubu kú láì kú ni? Ṣé tí wọ́n di nígbà tó ń bú governor Ọ̀yọ́ State ni?
Ṣáwọn yẹn náà fẹ́ listen sí ẹ, Tòkunbọ̀? Ó rí mọ̀ wípé orí ẹ ti burú bí eégún tí ń léwèrè. Ó rí mọ̀ wípé orí ẹ ti burú bí eégún tí ń léwèrè. Ó rí mọ̀ wípé ayé ẹ ti dojúrú, ayé ẹ ti dàrá. Ìwọ ni wàá wá máa wá sọ̀rọ̀ ní bíbá yìí, táwọn èèyàn á dẹ̀ máa wá wò wípé òun sọ̀rọ̀ ṣá. Àbó ti sọ̀rọ̀ ni. Àbó ti sọ̀rọ̀ ni. Níwọ̀ tí ọmọ ọkọ ọmọ ẹ pokùnso lójú ayé ẹ báyìí, ọmọ tí bíbí inú, ọmọ bíbí inú ẹ tó bí, ó dẹ̀ ya wèrè lójú ayé ẹ, mọ́tò dẹ̀ pa á. Wèrè ò wá ọmọ òun di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn dẹ̀ tún rọ òjò èpè lé ìmọ̀ba ọmọ tó kù lé ẹ lórí, wọ́n dẹ̀ ń rọ lé ẹ lójú ayé ẹ. Ó dẹ̀ ń sọ pé ṣe ló ń trend lórí Facebook. Jọ Tòkunbọ̀, gbogbo trend yẹn tó ń trend, jọ kí lè rí ẹ lọ́jọ́ alẹ́? Àṣe ní í ṣe rẹ̀, ó lóun ṣe èèyàn, ọ̀pá ń para ẹ̀, ó lóun pajá. Níwọ táyé ti dẹ̀yìn lẹ́yìn ẹ, níwọ tóbi ti tán lẹ́yìn ẹja ẹ, Tòkunbọ̀ Esabod ọmọ Fóyèkẹ́. Nìṣó ń bẹ̀ kájọ mú nǹkan lẹ̀. Esabod, ṣe bó ti lérí mọ́ mi, ó ní wàá bá tọ̀tá mi jẹ́, ó ní wàá bá tọ̀tá mi jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Olóòtí competition mọ́ mi, olóòtí fẹjọ́ mi sùn. Mo ní kó nìṣó lọ́dọ̀ àwọn tó fẹjọ́ mi sùn, kó má yẹ ẹ́, kó má dáa fún ẹ. Àbó òrí bí mo dẹ̀ ṣe ń gbọ̀n kẹ̀, àbó òrí bẹ́rù ṣe ń bà mí, àbó òrí tí gbogbo ara mi ṣe ń gbọ̀n, àbó òrí bí mo ṣe ń sunkún. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ gbè pọ̀, tẹ́ ẹ jọ dúró síbì kan, tẹ́ ẹ jọ gbèrò ẹ̀, tẹ́ ẹ jọ bára yín sọ̀rọ̀ nǹkan, kò jọ ní yẹ yín pọ̀. Ikú òjijì lájọ pa yín. Èkìtì níbí náà forí mi sọlẹ̀ sí. Gbanágbaná gbanágbaná, ọmọ Èkìtì ni mi ṣe bẹ́ẹ̀ sọ máa lè líbe. Bẹ́ẹ̀ ni ibi ọba ń nìṣó lọ, ibi tó bá ti ń lọ, tó wà dọ́mọ Ọ̀yọ́ State, tó wà ní Dublin, tó fẹ́ máa tẹ́tì èmi tí mo wà lẹ́kìtì bí, tí mo dẹ̀ ń gbé bẹ̀, tí mi ò kúrò bẹ́ẹ̀, màá mọ ibi tó ń gbé mi lọ, kó nìṣó síbẹ̀ sẹ́ẹ̀. Nìṣó síbẹ̀. Tó o bá nìṣó síbẹ̀, Tòkunbọ̀, wàá kúkú òjijì kọ́dún yóò tó parí. Tó o bá nìṣó síbẹ̀, Tòkunbọ̀ ọmọ Fóyèkẹ́, tó o bá ti nìṣó síbẹ̀, wàá kúkú òjijì kọ́dún yìí tó parẹ́ ni. Ah ah. Tóyìn ọjọ́ kìíní àná àbí Tóyìn ìsìn lẹ̀ ń sọ? Onígbìndé ayé àtijọ́ àbí onígbìndé ayé ìsìn? Kọmíṣánná ẹgbẹ́ran ayé àtijọ́ àbí kọmíṣánná ẹgbẹ́ran ayé ìsìn? Àbó rò pé bóyá bí mo ṣe ń jókòó tí mò ń ṣiṣẹ́, tí mò ń sá káàkiri, o rò pé mi ò mọ nǹkan tí mò ń ṣe ṣá? Àá. Mò ń máa wà nílùú ibi tí mò ń gbé yìí, mi ò wá ẹsẹ̀, mi ò wá nílé ìrìnrìn kankan rárá. Màá wá jókòó sójú kan, màá máa wò ẹ́ ní wọ. Tókunbọ̀, kò ní bá mi yẹ ẹsẹ̀. Mo ní mo dúró tán tì ẹ́, o rò pé eré ni mò ń ṣe. Mo ní mo ready fún ẹ, o rò pé àwàdà ni mò ń ṣe. Mo ní mo máa bá ẹ kanlẹ̀, o rò pé irọ́ ni mò ń pa. Tókunbọ̀, ayé ẹ ti ta pa ò bí gúgúrú sọ́wọ́ èmi kìíní kékeré yìí. Ayé ẹ ti ta pa ò bí gúgúrú sọ́wọ́ èmi kìíní kékeré yìí. Láyé ẹ, wọ́n á ní kó yọnu sọ sí nǹkan tí ò kàn ẹ́, wàá ní láyé wàá lò yọnu sọ sí mọ́. Ọ̀rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀ ló dẹni ẹ̀ sí sí. Ọ̀rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́ tó o mọ̀ bọ́rọ̀ ṣe jẹ́, torí pé ó fún ẹ ní péèjì tó dẹ̀ ti ń upload fẹ́mi náà nìyẹn o. Péèjì tó ti ń upload yẹn, that same page tó bí tí lady yẹn fún ẹ. Mi ò ní blog lady yẹn mọ́ chat. I want to do the chat separately. Tí wọ́n fẹ́ blog ẹni yẹn, màá blog ẹ̀ separately. Mo fẹ́ kó máa bá mi gbé chat yẹn yìí kó máa lọ bẹ́ẹ̀ bí mo ṣe ń sọ yìí, kí n má miss ẹ̀ mọ́ra wọn.
Orí mi ṣe ní dárúkọ ẹni yẹn rárá. Òun náà ò tí, òun náà máa jẹ́ dọjọ́ ogbó ẹ̀ ni, ṣùgbọ́n mi ò tí ì ní ká dárúkọ ẹ̀ mọ́ra lọ́sàn-án yìí.